Tí wọ́n bẹ̀rẹ̀ ní ọjọ́ 13, wọ́n pe orílẹ̀-èdè Yorùbá síbẹ̀. Màmá wa Chief Mrs Modúpẹ́ Onítìrí Aya Abíọ́lá, wọ́n bá wa yan aṣojú lọ. Aṣojú orílẹ̀-èdè Yorùbá wà ní United Nations meeting tí wọ́n bẹ̀rẹ̀ ní ọjọ́ 13. Gbogbo ọjọ́ tí wọ́n fi ṣèpàdé, òun láṣojú orílẹ̀-èdè Yorùbá wà níbẹ̀ tá a jọ ń ṣèpàdé. Àwa náà jókòó gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ni. Níbẹ̀ làwọn ẹrú ni wọ́n ti yọjú. Wọ́n rò wípé bóyá rally láṣojú wa wá fún wọn, wá ń béèrè ọ̀rọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba tó ti ti màmá wa mú àlẹ́yìn, màmá tọ́kàndù. Ìwé ẹ̀rí tí aṣojú gbé dání ló fi hàn wọ́n wípé òun ò wá fún rally yín rárá. Ẹ̀yin ọlọ̀tẹ̀, ẹ̀yin aláyé bàjẹ́, òun ò sí nídìí ọ̀tẹ̀ ní tòun. Òun wá ṣojú orílẹ̀-èdè òun ní ilẹ̀ bàbá òun lòun wá ṣojú ní United Nations. Àjọ àgbáyé ti mọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá ti dá dúró. Wọ́n ti kéde ẹ̀ sí gbogbo àjọ àgbáyé, gbogbo orílẹ̀-èdè pátápátá ló ti yé pátápátá porogodo. Àní àní ò sí o, kíjọba adélé ó bẹ̀rẹ̀ ló kù. Ọmọ ló mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé, ìtalẹ̀rú ń gbé. Aṣojú orílẹ̀-èdè Yorùbá ló wọlé sí United Nations meeting tí wọ́n bẹ̀rẹ̀ lọ́jọ́ 13 láti mọ ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Àwọn bàbá Bánjí Akíntóyè, Sunday Kútọ́nù àtàwọn ojúgbà wọn pátápátá, ẹ̀yìn ilé ni wọ́n wà tí wọ́n ń yọjú, tí wọ́n ń garùn ohun tó ń lọ, nítorí wípé ẹrú ni wọ́n o. Ipò ẹrú náà sì ni wọ́n máa wà títí láéláé. Gbogbo ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Ilẹ̀ gbígbẹ lọ́lọ́tẹ̀ ń gbé. Bẹ́ẹ̀ ni ẹ sọ fún olódodo pé yóò dára fún màmá wa mua, á dára fún yín lọ́jọ́ gbogbo. Ẹ ò ní lójú ẹkún, ìrandíran yín ò ní mọ̀yà láéláé. Gbogbo ọmọ Yorùbá, ẹ bá mi ṣàmì ẹ̀. Ká wí bẹ́ẹ̀, ká ṣe bẹ́ẹ̀ ní ìyá ọmọ ènìyàn. Gbogbo àwọn tó gbàgbọ́ wípé a ò lè gbòmìnira láì jagun, sójú wọn ti wá já. Kìkì ariwo rally ni wọ́n fojoojúmọ́ pa, àṣírọ́ ló wà níbẹ̀. Àìmọye ìbéèrè ni wọ́n béèrè lọ́wọ́ aṣojú tá a rán lọ láti ṣojú wa ní United Nations meeting. Wọ́n ní kó wá darapọ̀ mọ́ wọn nínú rally, ó ní rárá. Wọ́n bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi lọ́rọ̀, wọ́n gbìyànjú láti fojú ẹ̀ mọ́ra. Ṣùgbọ́n nígbà tó yá o, aṣojú wa bá gbèwé ẹ̀rí jáde wípé ṣe rí, ìjọba orílẹ̀-èdè Yorùbá ló rán mi wá, United Nations ló pè wá sípàdé. Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò, ojú ọdẹ dá o. Orílẹ̀-èdè Yorùbá ti lọ mọ́ wọn lọ́wọ́. Àwọn náà wá ń wò kíòkíò, nítorí pé wọ́n ti mọ̀ wípé ó ti bọ́ lọ́wọ́ wọn. Wọ́n wọ̀ sí i bí omi àmù nígbà tí wọ́n gbọ́ wípé orílẹ̀-èdè Yorùbá darapọ̀ mọ́ United Nations láti ṣèpàdé. Gbogbo ọmọ Yorùbá tó gbàgbọ́ nínú òmìnira Yorùbá 2022, àní àní ò sí mọ́. Màmá ti fohùn síta wípé ká pàdé àwọn nílùú Ìbàdàn pẹ̀lú lórí adélé láìpẹ́. Ẹjẹ́ àtúnyáyá ká túyàyà, orílẹ̀-èdè wa ti dúró. Kò sóhun tẹ́nikẹ́ni máa fọmọ orílẹ̀-èdè Yorùbá ṣe tá a bá ti tú jáde. Ẹjẹ́ á pàdé màmá wa Mọ́remí Àjàsorò ilẹ̀ Yorùbá nílùú Ìbàdàn. Àtàwọn àtolórí adélé ni wọ́n jọ ń bọ̀. Ẹ má jẹ́ á gbàgbé láti máa fowó sínú òmìnira. Inú àpò òmìnira gangan ni ẹ jẹ́ á máa fowó sí ní kẹ̀tíkẹ̀tí. Ká má wàá gbàgbé o, Ìjìnlẹ̀ Rédíò, ẹ jẹ́ á máa gbọ́ ní gbogbo ìgbà, torí pé níbẹ̀ gangan la ti máa kọ́kọ́ gbọ́ ní kété tádélé bá ti wọlé, tíjọba Yorùbá bá ti bẹ̀rẹ̀ o. Gbogbo ọmọ Yorùbá, a kú oríire. Wọ́n ti mọ̀ wá jákèjádò àgbáyé wípé orílẹ̀-èdè Yorùbá ti dúró ní gidigba. Ta ló ní kí n kọ ìwé síta? Ṣẹ̀rùbà wọn ilẹ̀ Yorùbá, já wọn láyà, gbogbo orílẹ̀-èdè Yorùbá pátápátá. Black Lion, bàbá ni bàbá ń ṣe lọ́jọ́kọ́jọ́ kẹ́ ẹ.